Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí, Honourable Commissioner ti gbọ̀ pàṣẹ náà, wọ́n fẹ́ gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn alálẹ̀. Wọ́n fẹ́ gba ìyọ̀ǹda lé ọwọ́ wọn alálẹ̀ láti gbé ọ̀pá àṣẹ fún ọba wa tuntun, His Royal Majesty Aláyélúwà Ọba Sulaimon Adisa Surajudeen of Alado of Ado Kingdom in Amuwo Odofin Local Government Area. Wọ́n gba ìyọ̀ǹda lọ́wọ́ wọn ládéládé tí wọ́n wà ní ìjókòó, lọ́wọ́ gbogbo wọn ọba tí wọ́n wà ní ìjókòó. Wọ́n gbà lọ́wọ́ ọba Aláyélúwà Ọba Ọbadélé Oyèkán, wọ́n gbà lọ́wọ́ Oníbàẹ̀kùn, wọ́n gbà lọ́wọ́ Òbòrí ọ̀bìbèṣe, wọ́n gbà lọ́wọ́ Onígbàǹkọ̀, wọ́n gbà lọ́wọ́ ọba Alákẹ̀sán, wọ́n gbà lọ́wọ́ ọba wa Olú of Ìwànà Ọba Kingdom. Ṣé kọ́ gbé ọ̀pá àṣẹ fún àbí kọ́ má gbà fún wọn? Wọ́n gbà lọ́wọ́ ọmọdé ìlú, wọ́n gbà lọ́wọ́ obìnrin ìlú, wọ́n gbà lọ́wọ́ àwọn ládéládé. Tí wọ́n bá lù sí ẹ̀ka ní kábíyèsí o. This is the official presentation of staff of office to our new Royal Majesty, Aláyélúwà Ọba Sulaiman Adisa Surajudeen of Alado of Ṣé kí ọba gbé ọ̀pá àṣẹ padà sí ọlọ́pàá àbíká gbé fún wọn? Tí wọ́n bá lù sí ẹ̀jẹ̀ ká ní ká. Distinguished ladies and gentlemen, that is the official presentation of staff of office. Gbígbé ọ̀pá àṣẹ fún ọba wa tuntun ní ìlú Ado Kingdom, Amuwo Odofin Local Government Area. Ẹ jẹ́ ká ní kábíyèsí o. Ẹ jẹ́ ká ní. DJ, please take care of that sound, please. Thank you very much. That is the presentation of staff of office to our new Royal Majesty, Aláyélúwà Ọba Sulaiman Adisa Surajudeen as Alado of Ado Kingdom in Amuwo Odofin Local Government Area. Please let's put our hands together for the governor of Lagos State, ably represented here by the Honorable Commissioner, Minister of Local Government. The next is the presentation of instrument of appointment. Wọ́n fẹ́ fún ọ ní ìwé ẹ̀rí. Distinguished ladies and gentlemen, that is the official presentation of instrument of appointment to our new Royal Majesty, Aláyélúwà Ọba Sulaiman Adisa Surajudeen as Alado of Ado Kingdom. Please let's go back to our seat. Please let's go back to our seat. Tí a bá ti padà sí àyè ìjókòó wa, ètò tó kàn náà ni response láti ọ̀dọ̀ ọba wa tuntun. Ọba wa tuntun wá bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà ìlú Èkó, wọ́n á dúpẹ́ lọ́wọ́ honourable commissioner, wọ́n á dúpẹ́ lọ́wọ́ permanent secretary, wọ́n á dúpẹ́ lọ́wọ́ chairman of Amuwo Odofin Local Government Area, wọ́n á dúpẹ́ lọ́wọ́ gbogbo ládéládé tí wọ́n wà ní ìjókòó bì yìí, wọ́n á dúpẹ́ lọ́wọ́ ọkùnrin ìlú.
اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله. الحمد لله. Ọpẹ́ mi ò pọ̀, màá kọ́ dúpẹ́ lọ́wọ́ president wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ìlú Nàìjíríà yóò ní dàrú, ìlú Èkó ò ní bàjẹ́ o. Màá kó bẹ́ẹ̀, màá lọ sọ́dọ̀ gómìnà wa, Babájídé Sanwó-Olú. Wọ́n ṣe gan, wọn kú àdó ti mi. Lágbára Ọlọ́run, àwọn ọmọ tiwọn náà níbikíbi tó bá ọmọ ara láàánú àsìlẹ́yìn Ànábì Muhammad. Màá kó bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ deputy governor. Àwọn náà, lágbára Ọlọ́run ọba, ọkọ̀ ọba àdàbà kò ní ṣá wọn lẹ́sẹ̀ o. Mo dúpẹ́, mo dúpẹ́, dúpẹ́, mo dúpẹ́ pẹ̀lú òkun o. Lágbára Ọlọ́run, àmọ́ arẹ́rìn kan ní báyìí wá ṣe báyìí. Mo á kó bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ honourable commissioner wa bíbí ire. Ah, bàbá, ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣeun láàárọ̀, ẹ ṣe ti ọ̀sán, ẹ ṣe lálẹ́, ẹ ṣe ti nígbàkigbà tí bá kékeré ẹ̀ ń dá mi lóhùn. Ọkọ̀ ọba àdàbà kò ní ṣáyé lẹ́sẹ̀. Àwọn ọmọ yín náà wọn á láàánú o, lágbára Ọlọ́run. Wàlá haúlà wàlá quwwata illa billahi. Àti gbogbo mẹ́mọ́ sọ́dọ̀ chairman mi Balo.
Ẹ ṣé gan, mo dúpẹ́, ẹ ṣé, ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ ṣé gan. Lágbára Ọlọ́run, mo máa ń ṣe máa dúrà fún yín nígbàkigbà tí bá ń pè yín. Mo ní tẹ́ bá kú omi báyìí, èkó tẹ́ lérò tẹ́ ibi tẹ́ ẹ̀ lọ pẹ́pẹ́ lọ, ẹ̀ bá kú omi yẹn, Ọlọ́run bá mi gbé sókè jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin àti àwọn godfather yóò ní dàrú, ẹ̀yin àti gómìnà ní dàrú, ẹ̀yin àti Bọ́lá Ahmed Tinubu ní dàrú. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo kú òun bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ bàbá mi, chairman ọba ìtàsùn àmọ́ ọ̀dọ̀fin, bàbá mi, my godfather, ẹ ṣé gan. Mo á fi orúkọ yín, mo fi kí gbogbo ọba lámú pátápátá. Ẹ ṣé, mo dúpẹ́ gan. Ẹ bẹ́ẹ̀ dúró tì mí, lágbára Ọlọ́run, àwọn ọmọ yín tí ń náà máa ń lànà ẹ lágbára Ọlọ́run lọ́la lọ́la àwọn tó bá ta àfù lọ́n ta àfù lọ́wọ́ báyìí ẹ ní gbèrè tìjú èmi náà kẹ̀lé màá mọ lóore mi ò ní kí ní jọ́ lójúwájú yín o, lágbára Ọlọ́run. Mo kúrò bẹ́ẹ̀, mo lọ sọ́dọ̀ my role model, authority, ẹ̀kọ́ nígbà bàbá o, mi ò mọ ọkọ tí mo lè sọ ẹ sábà mi dúpẹ́. Ẹ bá mi dúpẹ́ Ọlọ́run, mo kí ọba alákẹ̀sán náà, ẹ ṣé, mo dúpẹ́ fún àdó tì mí o. Ọlọ́run ọba àjọ má ṣe pẹ́pẹ́pẹ́ o. Mo kí brother mi náà, uncle mi, ẹ ṣé gan, ẹgbẹ́ àdó tì mí o. Mo wá kó bẹ́ẹ̀, mo lọ sí Àpápá, yọba Olúọ̀fìwà àwọn Àpápá Kingdom, ẹ ṣé gan, àjíǹde máa jẹ́ lágbára Ọlọ́run. Ẹ bẹ́ẹ̀ fi sílẹ̀ láì lẹ́ máa délé bá láì wọ̀n ní pé pàjáwìrì. Mo wá kú bẹ́ẹ̀, mo kí gbogbo àwọn aráàlú mi, àwọn afọbajẹ mi, mo kí ẹ ṣé gan, ẹ ṣé, ẹgbẹ́ àdó tì mí o. Mo jẹ́ kí mo wá fi àsìkò yìí, mo fi ń dá yín lójú pé lágbára Ọlọ́run àní gbèrè tìjú nílùú Abúlé Àdó. Ọlọ́run ọba á kún mi lọ́wọ́ láti lẹ́yìn tí àìjọ máa ṣe ni torí ọmọ kékeré ni mí lẹ́yìn mi lẹ́gbẹ́ mi sí. Lágbára àwọn ọmọ tí náà máa rẹ́ lànà o. Wọn níbikíbi tó bá lọ, wọ́n máa rà àánú gbà láàárọ̀, wọ́n máa rà àánú gbà lọ́sàn-án, wọ́n máa rí lálẹ́. Àwọn kò sí kó máa wà gẹ́gẹ́ bí nǹkan tí kọmíṣánná mi sọ. Ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo fi àsìkò yìí, mo fi ń bẹ gbogbo ẹbí àti gbogbo ìlú tí Àdó wà lágbègbè rẹ̀. Tábàyẹ Tinubu, ẹ jọ̀ọ́, tí bá ṣẹ̀yìn, ẹ dáríjì mi. Gbogbo tó ṣẹ̀mí náà, mo á fi wákàtí ọ̀wọ̀ yìí, mo ti dáríjì oníkálukú. Gbogbo tó mi náà bá dẹ̀ṣẹ̀, ẹ jọ̀ọ́, mo á fi àsìkò yìí, wọ́n wà bí wọ́n sí bí, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi o. Ọ̀nà ọmọdé òní náà ìkọ́jẹ ọmọ àlọ́ tó tún ṣe bí èrè o. So lágbára Ọlọ́run àtàwọn ẹ̀hún Sànúsí Ọláwùnmí, àwọn Fákẹ́yẹ àti gbogbo àwọn ìlú tó wà lágbègbè Àdó Kingdom, mo ń fi àsìkò yìí, mo fi ń sọ níwájú àwọn bàbá tó wà ní òkè pé mo ready láti work with anybody, màá bẹ́ anybody ṣiṣẹ́. Gbogbo tó bá ti lọ, ẹ̀ka fìyẹ́, ẹ̀ka múlò Abúlé Àdó, ẹ̀ka tutù. So mi ò ní nǹkan tí fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ jẹ́ ká ní kábíyèsí o. Ẹ jẹ́ ká ní kábíyèsí o. Distinguished ladies and gentlemen, we have come to the end of this program. We thank you and we wish you safe journey back to your various destinations.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.